And you are using your political influence to water down the efforts of the true justice seekers. But your influence will not last forever. You can take that to the bank. Your influence will not last forever. Take it to the bank. Your influence will wane when Tinubu leaves power. Go and write it down. Anybody that cares to listen should go and write it down. When Tinubu leaves power, the protective shield of Wunmi Cynthia Adebanjo will be removed when Tinubu leaves power. Their secret will be out when Tinubu leaves power. And all his soulless and wicked people in his cabinet live with him. Their secret will come out. You can go and write it down. I'm telling you the truth. God will expose them. God will expose them. And I'm saying this, whatever Emperor Joseph Aloba knows, you should not tell anybody. You should forget about those miscreants that are shouting, "Eh, Baba, come and tell us. Baba, come and tell us. Baba, come and tell us." Don't tell anything, anything, whatever you know. Do not tell anybody. Keep it to yourself until Tinubu and his miscreants leave the power. I'm telling you the truth. There's nothing you tell them that they will do anything to. They will not make use of anything. Even if you take the evidence of the CCTV and give it to this present government in power, they will just destroy it. They will not use it to prosecute this case because they are not interested. It is not, this case is not like this because of lack of evidence. It is like this because there's a lack of political will to prosecute the case. Yes. It is not lack of evidence that has stalled J4M. It is a lack of political will to prosecute this case because the politicians are not interested. It is a case against one of their own. It's going to expose their yansh. And they cannot open their yansh for Nigerian masses to see because they are afraid of the consequences. Simple as ABC. They are totally afraid of the consequences of doing that. And that is the main problem. I'm telling you the truth. Those that are smart, they know that's the fact. Evidences are too numerous, but all have been neglected. You cannot blame yourself for a blind man or somebody that failed to be blind not to see the color of the cloth you are wearing. It is not because he cannot see it. It is because he has just chosen to be blind. What can you do to that kind of man? You can't do anything. Because even when he has our open with that impression that he's seeing you, he can tell you he's not seeing you. And you cannot, it's your word against his own. And it is more about what he says. You cannot convince him that he can see you. Because if he says he doesn't see you, it means he doesn't see you. Because it's about him. That is what is happening with APC government and justice for Mohbad. There's no amount of evidences you give to AIG Egbetokun or you give to APC, Tinubu or Sanwo-Olu that they will see. They will not see it. Because one of their man is involved. One of their men is involved. That is truth. So anybody that has money, don't give Yomi your money. Yomi knows that just for Mohbad is not going anywhere. So he's just playing game. He's just using your own money láti fi pátá, láti fi raṣọ. Ṣe pé Yomi ò láṣọ, ó kàn fún oyin raṣọ, ó ń fọyín jẹun tiẹ̀ ni o. Orí afẹ́fẹ́ ló ti ń jẹun. So the earlier you know, the better it is for you people. If you don't know this man, and you don't know that this man is the one sitting on justice for Mohbad case, then you are very stupid. If you don't know this man, ó wà láwọn tó jókòó sórí case Mohbad. In fact, is the primary subject tó yẹ justice for Mohbad kó lójú. Then you must still be very stupid by now. 2 years plus. This is the man.
Is the man is the controller general of anti-justice system. The earlier you understand that, the earlier, if you know your problem, at least you are halfway in solving it. I just say make I clear you.
Help us to power tap.
Thank you so much, General Trust No One. And if you don't know why that man is sitting on this case of justice for Mohbad, this is the reason. Look at this boy's face and look at the Mr. Gucci Elegushi's face and tell me the difference. There's no difference, though. There's no difference. 100% match. And I've challenged Saheed Elegushi to go and do DNA for Liam in one of the Western hospitals. They say he travels abroad often now. In one of his trips abroad, let him take Liam, take Wumi, take Baba Mohbad, and go there to do DNA. At least he wants to clarify his name, that it does not have anything to do with the death of Mohbad, that is not the father of Liam. Do you understand? He can prove it. At least let's start from not being the father of Liam. Let him go and do DNA test. If he does it and it's negative, yes, the whole world we know this DNA has been conducted in this also hospital in US, in Spain, in England, in Europe, in America, and then this man does not have anything genetically to do with this boy. That's the best way to clear his name, because his name is also in the petition written by Mohbad. And now this boy is what? Is a carbon copy of the man. So what else are we looking for? What else have you? But let me tell you something. I need to even say congratulations to those that have been fighting for justice. Because for now, the boy called Liam cannot get any entitlement in the palace. Because they never thought this case will get the attention it's getting today. They thought they would do it and cover up this truth. But the truth is not, the truth refused to be covered up. And that is why, no matter what they do, Liam cannot have any entitlement, even in the palace. So the main reason, if that was the reason why they killed Mohbad, the main reason, this is what they tried to achieve by killing that boy, can no longer be achieved, no matter what they do. No matter how influential they are, no matter how rich they are, no matter how politically connected they are, Liam can never be a king. Can never be a king in Ikate. The story is everywhere. He can never be a king in Ikate. And even Oba cannot even accept Liam publicly. Ó máa lọ máa accept ẹ̀ ní ẹ̀yìn náà ni. Underground ló máa fi acceptance yẹn ṣe.
Help us to power tap, please. Double tap, please. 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 Ẹ gbọ́wọ́ lé mọ́lẹ̀, please. Ẹ power tap. Double tap, double tap. Thank you, thank you. Temi Ade, thank you for help us to power tap. Thank you, everybody. Thank you. Omedo, thank you. Thank you. Help us to power tap. Please. Please, power tap. Help us to power tap. Thank you, thank you. Temi Ade, thank you. Please, we soon be back. Please, help us to power tap, double tap.
Thank you so much, General Trust No One. That is the truth of this game. But that was not their plan initially. Their plan was to take Mohbad out of the picture and they should start Rearing the future king. But God exposed them, and God has put that plan to a total shame. Wunmi said Mohbad died in place of Liam, and yet you are looking for who killed Mohbad. It is as simple as ABC now. Nígbà tí èèyàn bí ọmọ tó ní pé nítorí ọmọ èké yẹn òun ni bàbá ṣe kú, tó dẹ̀ pé fún 2 years DNA ọmọ yẹn ó di World War III. Ẹjọ́, kí ló tún kù? Ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ tún mọ ẹni tó pa Mohbad. Ẹ mọ ẹni tó pa Mohbad, ẹ kàn fẹ́ sọ ni. Gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn pé suspect pa àwọn ọmọ ẹni tó pa wọ́n, mọ ẹni tó pa Mohbad, wọn kàn fẹ́ mú ni. It's as simple as ABC now. It's as simple as ABC. Ẹni tó pa Mohbad wà lọ́wọ́, ó wà, gbogbo wọn ló mọ̀ ọ́n pé ẹni tó pa Mohbad lélẹ̀ bọ́ wọn lè mú ní, nítorí táwọn bá gbáwo onígbọ̀wọ́, àwọ̀ kú, àwọ̀ akú, àwọ̀ àfàyà, àwọ̀ awó, ẹni wọ́n ṣe ń gbọ́ra wọn nígbọ̀wọ́. Awọ́ráwọ́ ni ológìní tó rọ́mọ ẹkùn, wọ́n á jọ fi ìrù yọra wọn ni. They know who killed that guy and they know why he was killed. The guy did so well by writing the name of me, Saheed Elegushi, Olele, Elele, and then this idiot, Sam Larry, in that petitioner. You think Mohbad did not know what he was doing when he was writing those names there? The guy was reflecting the reality, how they were dealing with him and what they were telling him as they were dealing with him. And he put their names down there. Few months after, the guy died. And the wife came down pé nítorí ikú ọmọ yìí ni bọ̀bọ́ yẹn ṣe kú. And 2 years, the lady has been running away from DNA, and yet you are still saying ẹ mọ̀ ẹni tó pa Mohbad. Ṣé orí yín burú ni? Tẹ́ bá ní pé anybody tó bá sọ pé òun mọ ẹni tó pa Mohbad, orí ẹni yẹn ti dàrú. Ta ló fẹ́ pa Mohbad ju ìyá ọmọ àti bàbá ọmọ náà lọ́jọ́ plan tí wọ́n ṣe pàdánù? Simple as ABC. It's as simple as ABC. Àṣírí ò gbọ́dọ̀ tú o, wọn ò gbọ́dọ̀ tú àṣírí wa o. Ẹ ọmọ rádaràda yẹn, ọmọ tí ò níran yẹn ló lòun fẹ́ tú àṣírí tèmi. Kò possible o. Àṣírí mi kẹ̀, wọn ò bí dá ẹ lè yanjú ẹ̀ dànù. 2 years, ìyá dẹ̀ ń sá kiri pẹ̀lú ọmọ bóun lè ṣe DNA. Ó tún sọ pé àfi tí wọ́n máa ṣe DNA ní Nàìjíríà o, ní hospital tó wà ní kàwọ́ bàbá ọmọ, tó wà lọ́dọ̀, tó wà ní kàwọ́ Ẹlẹ́gùṣì, ọ̀nà tó máa ṣe. Wọ́n ní ẹ gbé DNA gbé lọ sókè òkun. Wọ́n ní rárá, ẹ lè gbé lọ sókè òkun. And you are still asking pé àwọn olópa Mohbad. Ẹ rójú apààyàn, ẹ̀ mú wọn nínà, ẹ mọ àwọn tó pa Mohbad dànù náà, ẹ mọ àwọn tó pa Mohbad. The government of APC, they chose not to do anything. Àwọn táyé wọn ti bàjẹ́. Ẹ pa ọmọ ọlọ́mọ dànù nítorí ọmọ tí ó ti mọ ibi táyé ti bẹ̀rẹ̀. Ẹ pa odidi ọmọ 26 years old. Ẹ wọ́n sọ pé ẹ mọ ẹ tó pa Mohbad. Ẹ rí evidence? Where is your evidence? You said it yourself. Mohbad was killed because of this boy. The next question should be, so who and who joined you to kill Mohbad? Thank you, Gladiator DFW. That's it. So with who did you not kill Mohbad? If Mohbad was killed because of Liam, now tell us, with who did you kill Mohbad? Why you have killed Mohbad, we know it already. You said it. So now tell us, who joined you, who joined the forces with you to kill Mohbad? Simple as ABC. That's the question they should be asking Wunmi. The question of who killed Mohbad is not what any sane individual should be asking this time around. Who killed Mohbad is so there. Why Mohbad was killed is also there. The question is, Ìwọ àti ta lẹ jọ pa? That's the right question a sane individual should be asking Wunmi Cynthia Adebanjo. Ìwọ àti ta lẹ jọ pa dànù? Don't ask Wunmi pé kí ló ṣe fún ẹ tó fi pa. Nǹkan tó ṣe fún náà ni ọmọ yìí. Wọ́n gbé ọmọ àlè fún. Àṣírí dẹ̀ fẹ́ tú. Àṣírí dẹ̀ fẹ́ tú. Kò dẹ̀ fẹ́ káṣírí tú. Wọn àti bàbá ọmọ àtàwọn ẹmẹ̀wà bàbá ọmọ, wọ́n dẹ̀ pàdánù. Nígbà tó pa àwọn ló nílùú, wọ́n dẹ̀ pàdánù. Do you know how many people they kill on toll gate, Lekki toll gate? At the end of the day, what did they say? They say, if you know any, if any of your family member was killed, you should come out and talk. You should come out and talk. Àwọn eléri bú, knowing fully well they killed a lot of people on toll gate. They say, if your family is there, you come out and talk. That is how bloody thirsty those people are. They see other people like animals, and they're looking at they are looking at themselves as gods. So they saw Mohbad as an animal, and they eliminated him. Because wọ́n rí pé kì í ṣe ọmọ politician, kì í ṣe ọmọ governor, kì í ṣe ọmọ senator, kì í ṣe ọmọ House of Rep, kì í ṣe ọmọ anybody tó wà ní political circle wọn. Tí wọ́n kàn pé tá a bá pa eléyìí, ó pa eléyìí lọ bẹ́ẹ̀ nìyẹn. This boy does not belong to Mohbad. I'm going to say that again. This boy does not belong to Mohbad. There's no blood of Mohbad in this boy veins. No. Blood of Mohbad is not flowing through his veins at all. It does not belong to Mohbad. Yes. There's no Mohbad blood in that boy's body at all. It does not belong to Mohbad. Wùmí mọ ẹni tó bímọ fún. All those in Mohbad house, of course, they must have fucked Wunmi. Because Wunmi does not even know, Wunmi does not know how to say no. So they must have fucked Wunmi several times. She doesn't know all those in Marlian's house, they are fuck Wunmi too. And that was why they were telling Mohbad that this your girl na organ network. Everybody has access to this your girl. You know, they were saying it to Mohbad in different ways, through music, through some other aspects. But because Wunmi already jazzed Mohbad at that point, everything was just falling on deaf ears for Mohbad. So Wunmi must have slept with all the guys, even in the circle of Mohbad. Don't be surprised that Wunmi must have even fucked Darosha. Wunmi must have fucked anybody fuckable. Somebody that is always on drugs. Don't think that she's meant to behave in very aberrant manners, unusual manners. If you are a woman or if you are a man that you're always on drugs, that you're under the influence of these hard substances, drugs, and all that, you can do and undo. You would have done the abominable before you realize it. You must have finished it. So Wunmi has fucked all of them. But when it comes to who owns this baby, it is he that Wunmi wants to have baby for, that Wunmi has baby for. Ẹ fẹ́ mọ iye oyún tí Wunmi ti máa ṣẹ́ dànù ní kó tó fi Liam sílẹ̀.
To power tap. Please power tap, power tap, power tap. Help us to power tap. Maybe network. Please help us to power tap. Temi Ade, thank you for like. Thank you. Help us to power tap. Please help us. Thank you, thank you, thank you. General Avengers will soon be back. Please help us to power tap. Double tap. Everybody double tap. Double tap. Help us to double tap. Tap, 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 tap. Tap, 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 tap. Help us to power tap. Double tap.
Yeah, so that's the fact of this game. It's the fact of the case. But ẹni tí Wùnmí fẹ́ bímọ fún, òun ló bímọ fún o. Àná oyún Liam is not by mistake. Oyún tó ti plan out dáadáa ni.
Please power tap. Power tap, power tap. To double tap, double tap, double tap, double tap, double tap. Ogun Ojukwu, wọ́n fẹ́ sọ di ogun Iraq. Wọ́n fẹ́ sọ di DNA Liam, wọ́n fẹ́ sọ di bóòlù ọ̀yà mi. 'Cause wọ́n mọ̀ wípé tí a bá ti lè rí pé ẹ Mohbad kọ́ ló lọ ọmọ yẹn, wọ́n ti mọ̀ wípé àṣírí yẹn máa tú. Yes, because ibi tí case homicide, please help me to power tap, please help me to power tap, please like and share. Ibi tí case tó bá ti jẹ́ homicide case, DNA is very very important. In a homicide case, DNA is very, even 1001 important in homicide case. Ẹ má gbàgbé ẹ̀gbọ́n ṣe ẹ̀gbọ́n Elégùṣì kan tó sọ bóyá late last year. Can you remember? Ẹ jọ̀ọ́, tẹ́ bá remember, if you can remember this woman, you can comment. Woman yẹn sọ wípé ẹ̀gbọ́n Elégùṣì ni woman yẹn.
Yes, pé Sam Larry ló gbé Wùmí fún Ẹlẹ́gùṣì.
God bless you, sir. God bless you, General. Wípé Sam Larry ló gbé Wùmí, ló gbé fún Elégùṣì. Pé lẹ́yìn tí Sam Larry tó jẹ́ èyí tó máa jẹ, ó wá gbé fún, ó wá gbé àjẹkù, ó gbé fún Elégùṣì.
Pass me àjẹkù.
So me and you, a mọ̀ wípé Elégùṣì ó bá Wùmí sùn dáadáa. Màmá Ìyábọ̀ Oyèrìndé, General, ṣe rántí ìyá Ìyábọ̀ Oyèrìndé? Ó mọ̀ ẹ́ sọ wípé ìgbà táwọn pe Elégùṣì pé ẹ̀ ṣó mọ Wùmí rí, wípé Elégùṣì sọ fáwọn wípé ṣọmọ olóòórùn yẹn.
General, ṣe rántí? Ṣe rántí ìyá Ìyábọ̀ tó sọ bẹ́ẹ̀, ìyá Ìyábọ̀ Oyèrìndé? That the second person tó máa sọ, tó máa confirm pé àwọn obìnrin dẹ̀nà méjì, ẹ̀gbọ́n Elégùṣì obìnrin àti ìyá Ìyábọ̀ Oyèrìndé, tí wọ́n sọ wípé ìyá Ìyábọ̀ sọ pé Elégùṣì sọ pé ọmọ onídọ̀tí yẹn. After, Elégùṣì wá sọ fún ìyá Ìyábọ̀ Oyèrìndé pé àwọn bá sùn. So kí là ń wá káàkiri? Ẹ má gbàgbé pé Ọlọ́run bá sùn lẹ́ẹ̀kan. Yes. So ẹ má gbàgbé.
Ẹ̀ẹ̀kan ti doyún o. Ẹ̀ẹ̀kan ti doyún o.
Àbí o, Mohbad náà dẹ̀ sọ, Mohbad náà sọ nínú mọ́tò nígbà tí wọ́n lọ sí show, Mohbad sọ wípé ẹ̀ẹ̀kan lòun bá sùn tó fi gbóyún wá. Am I correct? Mohbad ní ẹ̀ẹ̀kan lòun bá sùn, lòun bá Wùnmí sùn tí Wùnmí gbóyún wá. Prime Boy ó sọ, ó ní ìjà family matter ló jẹ́ ìjà tí wọ́n jà nínú mọ́tò níjọ́ yẹn. Dírẹ́fà náà tún sọ fún wa, dírẹ́fà sọ wípé Wùnmí sọ wípé Mohbad ń disgrace òun àtọmọ òun. Ṣó yẹ kí tó bá jẹ́ Mohbad ló lọ́mọ? Statement yẹn lásán ó ti jẹ́ ká mọ̀ wípé Mohbad kọ́ ló lọ́mọ. Statement, please help me to power up. Thank you, sir. So statement yẹn kò yẹ ká ti mọ̀. Wùnmí sọ wípé dírẹ́fà yẹn, dírẹ́fà Prado jeep yẹn ló sọ ní coroner. Ó ní Wùnmí sọ pé you are always disgrace me and my son. Kí ló dé tí Wùnmí ò ṣe sọ pé Mohbad is disgrace me and our son? Just two letter words. So gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nínú J4M lónìí, gbogbo àwọn tí wọ́n ti rà kó lọ́dọ̀ bàbá Mohbad, ẹ mọ̀ wípé ọwọ́ ẹni tó lọ́mọ ọwọ́ Wùnmí, òun ló rà wọ́n. Wọ́n dẹ̀ ti sọ, wọ́n sọ. Thank you, sir. Thank you, General. Wọ́n sọ nígbà tí bàbá Mohbad sọ pé àlè ló pọ̀ ọmọ àwọn. Ẹ má gbàgbé pé àwọn olóyè Elégùṣì sọ wípé àwọn máa ta ilẹ̀ 500 million, àwọn máa fi tackle case yìí. So kí la tún fẹ́? Kí la tún fẹ́ mọ̀? Gbogbo wa la mọ̀. Nínú fídíò kan tí Wùnmí fẹ́ jáde lóru ní bóyá 1 p.m. or 3 p.m., tí Mohbad ń pe ìyá, bóyá ìyá Wùnmí ni, bóyá ìyá Túndé ni, tó sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn, bó fẹ́ jáde lóru, pé òun ò lè rẹ́ kí nǹkan kan ṣe. Ṣe rántí? And many more. Kí ni Wùnmí, kí ló ń bo ló ń lọ lóru tó ní mọ́tò ti park síta? And many more. Wùnmí kàn fẹ́ fi ọmọ ọlọ́mọ, ó fẹ́ fi kógun Mohbad ni lẹ́yìn tí Wùnmí tó pa Mohbad. Lẹ́yìn tí Wùnmí pa Mohbad tán, ó tún fẹ́ fi ọmọ àlè, ó fẹ́ fi kógun ológun lọ. Wùnmí fẹ́ fi ọmọ àlè, ó fẹ́ fi kógun ológun, ó fẹ́ fi kó lọ. Wùnmí àti bàbá ọmọ ọwọ́ ẹ̀, wọ́n jọ ń jà, wọ́n ń jà fitafita pé ẹ́ káṣírí yẹn má tú ẹni tó ní Liam. Wùnmí, láàárín àwa public àti wọn, ó mọ̀ wípé ọmọ yẹn ò ṣe ti Mohbad. Ẹ general, ṣe ti rí write up tí lọ́ọ̀yà Wùnmí kọ síta? General, general.
Yẹlẹ tó kọ nígbà tí wọ́n invite lọ sí Àbújá.
No.
No, tó kọ ní ó dà pé òní ló kọ àbá nà.
Ah.
Ó kọ síbẹ̀ pé ó dà pé lọ́ọ̀yà bàbá tó ṣẹ̀gbà sọ wípé kí Wùnmí má lo Alọ́ba. Wọ́n ní Kàbírù wa kọ síbẹ̀ wípé ó kọ write up yẹn pé kì í ṣe alọ pé Wùnmí lè lo Alọ́ba, pé kì í ṣe Alọ́ba yẹn kan ló, pé kì í ṣe Alọ́ba yẹn kan ló wà.
Orí ẹ̀ burú.
Ẹ tí rí ṣé ẹ tí rí write up yẹn ni?
Ah, ṣe pé àwọn kan tiẹ̀ mọ̀, wọ́n mọ̀ pọ̀ máa lè ní Wùmí sẹ́, wọ́n mọ̀ pé kì í ṣe bàbá Mohbad ní Wùmí sẹ́, wọ́n mọ̀ pé Wùmí fẹ́ wọn sẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn àwọn olórí wọ́n mọ̀ pé lórí bú ni family àwọn Wùmí yẹn sẹ́ ìbájì tó ti sẹ́.
Àwọn olè.
Orí Kàbírù ti dàrú, ọmọ àlè.
Ah, orí ẹ̀ ti dàrú gidi ni o.
Olórí burúkú, imagine.
Oníṣẹ́ Alọ́ba ní ẹ̀kọ́ ló wà.
Ọ̀bẹ wọ́n kọ̀ yìí, wọ́n kọ̀ yìí, family ọkọ di wọ́n, family ọkọ di náà wọn nígbà yẹn olórí burúkú, ẹ má bàa gbórúkọ mọ́, ẹ tún sì ti pé no, a gbọ́dọ̀ jòkó ẹ olórí burúkú, ọmọ àlè.
Ah, ó lè burúkú ni Wùnmí.
Ẹ̀sìn ayé ti bá wọn, ẹ̀sìn ayé ti bá wọn, ẹ̀sìn ibi tí Tadé wọ́n reject ẹ̀.
Bàbá bàbá Mohbad sọ pé òun ò fẹ́, wọ́n reject ẹ̀.
Imagine. Rotten commodity.
Ó wá sọ wípé kì í ṣe kì í ṣe ọlọ́ba ẹyọ kan.
Bad good. Bad
Ah, ó ní kí Kàbírù ló kọ sí write up o, ó ní kì í ṣe alọ́ba ẹyọ kan ló wà.
Wèrè.
Ó ní sọ nígbà tí kò wà láì kò wà fọ́nì àtọ̀. Ah, Ẹni tó lórúkọ ní kẹ́ má jẹ́ orúkọ òun.
DNA. DNA di Kàbírù.
Ẹni kì í ṣe alọ́ba ẹyọ kan ló wà.
Imagine.
Alọ́ba ẹ̀wò ló wá fẹ́ jẹ́?
Àwọn eléré ibú.
Ah, ah, wọ́n sábà wọ́n fẹ́ by force jẹ́ alọ́ba yìí káṣírí wọn má bàa tú. Ó fẹ́ bá ṣe mọ̀ pé general, ṣe mọ̀ pé alọ́ba tó padà fi sí orúkọ Wùnmí ní magistrate ní verdict tí wọ́n ṣe yẹn, ẹ mọ̀ pé plan ni wọ́n mọ̀, wọ́n lu alọ́ba yẹn at the end sí Wùnmí ni, fún Wùnmí ni o. Gbogbo plan nǹkan tó fẹ́ ṣe rèé tí wọ́n ṣe lo, torí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ coroner, Wùnmí fún rẹ̀, Adébánjọ ló lò ń gbà yẹn o. Tẹ́ bá rántí, Adébánjọ ló lò.
Èmi wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ gan.
Nígbà tí coroner Yes.
Nígbà you marry No, wọ́n béèrè lọ́wọ́ Ó ní Mrs Adéwùmí Cynthia Ògúnbánjọ, kò pé ẹ̀ lálọ́ba gan.
God bless you, sir. No.
Òun náà kò kí ń ṣalọ́ba. Àwọn olórí burúkú, àwọn bàbá bébì, àwọn gọ́ọ̀mẹ̀ntì olórí burúkú àti àwọn fíní wọn, àwọn ló ń fi alọ́ba mórúkọ ẹ̀.
Wọ́n ṣàgbé orúkọ ẹ mọ̀ pé nígbà tó máa ṣe coroner tán, tó máa ṣe verdict lọ́sẹ̀ fi alọ́ba sínú orúkọ Wùnmí, wọn ò lò láti ilẹ̀ o. So gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe rèé torí royalty, torí àti tí ọmọ yẹn sí wọn lọ́rùn, tó bá dọjọ́ iwájú wọn á padà lọ gba ọmọ general.
Tó bá dọjọ́ iwájú, Ọmọ á lọ bẹ́ bàbá Mohbad lórí àsọ máa lè wọ́n tó ń wá nìyẹn.
Ṣé ti rí? Ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè nídìí ilé alọ́ba. Wàláì, tó bá sọ pé òun fẹ́ fipá gbọ́mọ yẹn sílẹ̀, tó bá lọ ṣòro lé fún ọmọ yẹn, ó fẹ́ pọ̀ ọmọ ọba àbí ṣé o fẹ́ pọ̀ ọmọ ọba ni?
Kò ní gbé sílẹ̀ fóró lé.
Ó jẹ́ pé ọmọ lọ́mọ lọ́mọ.
Kò ní gbé sílẹ̀ fóró lé.
Kò lè níbo?
Ó náà mọ̀ à kò ní gbé sílẹ̀ fóró lé.
Níbo? Ẹni tí ò gbélé fún toxicology, DNA.
Ẹ káàsán. Ẹ trust no one mi wọ́n pa tí end life.
Ṣé mi, èmi ò ṣe live.
No, mo rí lọ́dọ̀ mọ̀rí tẹ́lẹ̀.
Bóyá Ok, ah, mo kàn kí wọn fẹ́ẹ́fẹ́, mo gbà mo rí general mo ní wájú.
Ó dẹ̀ kọ́ àwọn kan tí end life, mo ń wá wọn sí mi rí. Ranger ẹ káàsán.
Ẹ rọra mà.
Yes ma.
You are welcome.
Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan téèyàn tiẹ̀ lè sọ sọ́rọ̀ yẹn mọ́.
Ah, DNA ti dojú o.
Because èmi ò mọ̀ bóyá tipátipá náà fi ti ọmọ àlè mọ́yàn lọ́rùn.
Ó ní o Tipátipá ni o.
Ọmọ àlè lọ́mọ yẹn.
Ó di tipátipá báyìí o.
Bàbá Mohbad, àsìkò tí ò wá yẹ kó nǹkan gọ̀ọ̀gàn lélẹ̀ kan yà múra dáadáa nítorí ṣáyọ̀ face wẹ́wẹ́ ló wà lẹ́bàá.
Bàbá Mohbad bàbá Mohbad ò gọ̀ fún wọn. Bàbá Mohbad ò gọ̀.
Bàbá ṣáyọ̀ face wẹ́wẹ́ ni.
Bàbá Mohbad ò gọ́ o.
Kò gọ̀ lórí ọ̀rọ̀ lọmọ ìdẹ́kùn tó gọ̀ rárá.
General
That is
Wọ́n ọ property yẹn, olórí burúkú ni wọ́n.
prophetess prophetess general
Ẹ pààyàn torí property, ẹ pààyàn torí property, ẹ wọ́n fẹ́ gbà fọ́mọ àlè.
Property àtọmọ, property àtọmọ yẹn ni, property àtọmọ yẹn ni, prophetess.
Ṣé ti rí báyìí? Ọmọ yẹn náà fẹ́ gba property fún ṣe mọ̀ pé tó bá ti di ọmọ yẹn, ó ti di tiwọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Tí property bá ti di tọmọ yẹn, ó ti di tiwọn nìyẹn. Ẹ dákun, ṣé ọgbà rékèrèkè, ọgbọ́n burúkú, ìjọ òun la fẹ́ stop ẹ? Níbi okó àdó kiri tó ń dó, tó ń fòbò ṣòṣì káàkiri, wọ́n ti ẹ̀ ń bó, tó ń bobìnrin lójú jẹ́, káwọn ọmọ kókó kókó ẹni tó dẹ̀ ní ọmọ yẹn dẹ̀ mọ̀ pé òun ló ní, ó dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wọ́gbọ́n tó fẹ́ dá kó ṣàlè gba property yìí.
God bless you, ma.
Ah, ayé máa níkà o.
Ayé níkà, ayé níkà.
Èmi mọ̀ pé kò lè work.
Ṣé ti rí? Kò lè lágbára Ọlọ́run.
Èmi ti sọ, mo ní DNA gan ò nídìí kán jẹ́ ká lọ lo tìbílẹ̀ fún un.
Kò ní gbà.
Tó bá bí dáa, kó gbọ́mọ yẹn ní sọ́ńbẹ́, ká ló kó lọ búra pé mo bá ti bí yẹn. Kán jẹ́ ká lọ lo tìbílẹ̀, kó lọ búra tí ara ò bá ní pa ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, toró tiẹ̀ tí ó tiẹ̀ ti bá yí ọmọ yẹn jẹ́ already.
Ah.
Tani ò mọ̀ pé bastard ni Liam? Tani ò mọ̀ pé bastard ni? Kò sí ẹni kò I don't know what to say again.
Olè ọmọ kékeré.
Ẹ mo ṣe mute kálẹ̀ kó ti sú mi.
Ah ah. Ó lè ní ọmọbìnrin yẹn, bó ṣe kéré tó yẹn, ọgbọ́n burúkú wà lórí ẹ̀.
Ó lè ní Gbogbo plan wọn nìyẹn.
Ó lè ní family wọn.
Gbogbo plan wọn nìyẹn tó fi pa Mohbad dànù. Gbogbo plan wọn nìyẹn. Kí ló dé?
Ẹ wá fẹ́ kó gbogbo nǹkan tọmọ yẹn ṣe tó ṣe wálẹ̀.
Òmẹni tó lọmọ wá fẹ́ lọ gbọ́ ọmọ fẹ́ lómi, torí bóyá ẹni tó lọmọ, bóyá ló ṣe àkúṣe òṣì kan ló dolóyún, bóyá yẹn kàn gbé ní rọ́ọ̀sì ni ló bá sùn tó dóyún. Olórí burúkú, aṣẹ́wó ọmọ, ó fòbò ṣòṣì káàkiri. Kí ló wá dé torí ogún ológun?
Àkúṣe kọ́, but ìyálé gan lè yẹ kí ọwọ́ ẹ̀ tẹ́ anything tó belong sí yẹn ni. Òun náà lòun náà ṣe ń jà fún ogun Mohbad.
Abájọ.
Ìyálé máa bá Ìyálé máa bá tiẹ̀ jẹ́, kò lè kò lè garùn Kò lè garùn owó yẹn tiẹ̀.
Abájọ. Kò fẹ́ lose ọ̀nà méjì.
Kò bẹ́ẹ̀ ni.
Kò fẹ́ lose ọ̀nà méjì.
Kò fẹ́ lùsọ̀nà méjì.
Ó ṣe é nìyẹn bẹ́ẹ̀ yẹn. Kò wọ́n ti wá rògbò báyìí, ó máa padà lose méjèèjì náà. Wàhálà, ó máa padà lose méjèèjì. Ẹ mọ̀ pé Mohbad gan, mo like bọ̀bọ̀ yẹn o. Ó lágẹ́lì ló ń gan jà o, ó ń jà.
Ẹ máa dàrú báyìí. Mohbad máa tún, wọ́n máa tún ṣe ọ̀nà ibi tí a bá ti rò pé kò wà ó dàbí kíní yóò ní sọ́nà mọ́ o. Mohbad fúnra ẹ̀ máa tún jẹ́ kí ẹ ní mọ bí kíní yẹn bó ṣe máa tún tọ́ọ̀nù padà. General, ṣe máa pé mo dúpẹ́ kíní kan, ṣe máa pé azumi pé bàbá Mohbad wọ́n yìí ń jáde bọ́yìí máa ń jáde tó máa ń sọ bó ṣe ń lọ yẹn, ṣe máa pé ó lẹ́kìtì kan pípù yìí kí wọ́n ti kọ́nà bàbá Mohbad. So bí wọ́n ṣe gbọ́ any information kankan látọ̀dọ̀ bàbá, ó jẹ́ kára tí wọ́n kò tí ì yé yín. Thank you, sir. Wọ́n lẹ́yìn ẹni tó kọ́ bàbá lọ́gbọ́n lọ́gbọ́n yẹn pé kí bàbá kọ́ má tiẹ̀ sọ anything rárá, kó ṣàrọ̀ra wà bó ṣe ra wà yẹn, kó máa ṣiṣẹ́ tó ṣe. Wàláì, kí nìyẹn work gan, torí gbogbo àṣírí tí wọ́n ti mọ̀, wọn ò gbọ́ míì mọ́ lẹ́yìn ẹ̀. Èyí tó ti mọ̀ nìkan ló ti lọ́mọ̀, wọn ò rí míì mọ̀ mọ́. So àwọn gangan wọ́n ti wò pé, ah, ta ló kó bàbá ẹ̀ lọ́gbọ́n tó ń lò yìí? Bàbá Mohbad gan ò fẹ́ gbọ́mọ àlè ẹ́, wọn ò fẹ́ gbọ́mọ àlè. Báyìí máa gbọ́mọ lọ́mọ, ọmọ tí ò ṣe tèèyàn tí èèyàn máa gbà á, ọmọ tó máa padà yàdá síyàn lọ́jọ́ iwájú pé ẹ́ ibi ìkọ́ nílé bàbá mi, wọ́n nílé tó tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà ẹ́. Ọgbọ́n ọmọ lọ fẹ́ni tó lọ mọ́, gbọ́mọ lọ fún ẹni tó lọ mọ́, kó já sinmi, kó já sinmi, kó já sinmi. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn help ẹ, Wùnmí. Wàláì, gọ́ọ̀mẹ̀ntì ò help ẹ rárá rárá tọ̀. Wọ́n bẹ́ẹ̀ sún ọjọ́ ìyá ẹ, wọ́n bẹ́ẹ̀ sún síwájú ni. Ọjọ́ ìyá ẹ àtọjọ́ ọjọ́ ẹ̀sìn ẹ, wọ́n bẹ́ẹ̀ sún síwájú, wọ́n bẹ́ẹ̀ sún síwájú. Olùkọ́ bá dì máa fi ẹ lọ́rùn lẹ̀. Ìwọ àti family ẹ, ẹ ti rugi oyin. Wùnmí, ìwọ àti family ẹ, ẹ ti rugi oyin. Wùnmí, Mohbad tó sọ pé ó léèyàn mẹ́rin lòun, ó ní màlẹ́kà lòun, don't fuck with me. Ó rò pé ó ń ṣeré ni. Dey play, dey play. Wàá ríra ẹ wò bí ìran. Mohbad àfojú ẹ báyìí, àfojú ẹ gbolẹ̀.
Àtiwá àti àwọn family ẹ̀ á fojú yín gbolẹ̀, ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́. Ó ti sọ fún yín, ó ní ẹ ti ṣe tipẹ́, ó lẹ́ ti ṣe tipẹ́, ó ní tòun lè máa fi ṣàfihàn. Ṣé kò bú ẹ lọ́wọ́ báyìí? Ṣé kò Mohbad, pípa tó pa Mohbad, ṣé kò bú ẹ lọ́wọ́? Ó, yẹ̀yẹ́ yẹ̀yẹ́ burúkú, wọ́n tó mọ̀ nǹkan kan. Ó ní ṣé nǹkan tó fẹ́ máa post rèé nígbà tó bá ti pa mí tán, tí ó padà post ẹ̀? Wòlíì Mohbad, gbogbo nǹkan tó sọ, gbogbo ẹ̀ ló ṣẹ. Àìrí gbogbo nǹkan tí Wùnmí post ni, àìrí gbogbo nǹkan tó post lẹ́yìn tó pa Mohbad.
Mohbad mọ̀ pé wọ́n máa pa àwọn actually. Ó mọ̀.
God bless you, sir.
At a point, he told his friends now.
Ó mọ̀. Kò mọ̀ pé ó máa yá bẹ́ẹ̀ yẹn.
You do remember pé wọ́n láwọn Dominica àti èkejì MIC, wọ́n sọ fún yín pé kó fi ọmọ yẹn sílẹ̀ náà, pé kó sá lọ. Pé kóun ò lè fi sílẹ̀ báyìí pé torí ó máa pa wọn.
Bẹ́ẹ̀ ni.
Pé díẹ̀ díẹ̀ ni. I'm telling you.
Wọ́n dẹ̀ ṣe lóògùn.
Yes, he had the premonition.
Tó bá fóògùn mọ́, kò ní tó báyìí.
He had the premonition that they were going to kill him. If you go and look at Mohbad, go and look at ìgbà tí Mohbad lọ sí last show yẹn, ibi kan wà tí Mohbad ti fọwọ́ tó ti fọwọ́ lẹ́ràn náà tó ń ronú.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ara sọ̀rọ̀ fún pé wọ́n dẹ̀ máa finish òun o.
Always ó máa ń ronú ni. Ah,
Àwọn eléré. They just kill that guy, but they fail to kill his spirit.
Wùmí ṣe tiẹ̀ lé.
His spirit is fighting them.
Bàbá Wàláì, kò sí gbogbo ẹni tó lọ́wọ́ sínú ikú Mohbad tó nísinmi tó nígbà kan rí wọn ni.
World War Three Liam DNA. Ó ti di ogun àgbáyé.
Ó ti dogun àgbáyé o.
Lóṣù ṣe DNA.
Ọmọ ẹyọ kan ni Wùnmí bí, ọmọ ẹyọ kan. Kì í ṣe mẹ́rin o, kì í ṣe 100 lọ́mọ o, ẹyọ kan. Ó dẹ̀ fi dàbò, ó fi dàbò gbogbo the whole world, ó fi dà á láàmú. Ṣèbíyàn ló bí kínní Trump, George Bush, nígbà tí ọmọ ẹ̀ kú, ṣe bó ṣe DNA fúyàwó ọmọ ẹ̀? Abẹ́ ti gbàgbé ni. George Bush, nígbà tí ọmọ ẹ̀ kú, ọmọ ẹ̀ ọkùnrin tó kú, ó ṣe DNA fúyàwó, fún ọmọ ọmọ ẹ̀. Ó fẹ́ mọ̀ bóyá ọmọ òun ló ní ló ní ọmọ yẹn.
Mi ò dẹ̀ mi ti àgbọ́ story yẹn actually.
George Bush ṣe náà. Ó ṣe DNA fún ọmọ tí ìyàwó náà ń bí fún ọmọ ẹ̀. Ṣebí the same thing náà ni bàbá Mohbad fẹ́ ṣe? The same thing tí George Bush ṣe, òun náà ni bàbá Mohbad fẹ́ ṣe, tí Wùnmí sọ di ogun.
Tí Wùmí ti dogun o, Ó ti dìjà o.
Tó sọ dogun. Ó ti dogun.
Nígbà tí wọ́n mọ̀ pé ẹni tí wọ́n bímọ fún, àṣírí ò gbọ́dọ̀ tú.
Kò gbọdọ̀ tú. Àwọn ìyálé tó wà nílé, wọn gbọ́dọ̀ mọ̀ pé ó ti bí ọmọ ọkùnrin.
No, ìyẹn gan mọ̀, wọ́n mọ̀ pé wọ́n bímọ bọ̀, wọ́n sáfẹ́ káṣírí tú pátá ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn mọ̀, à kí ló ti yàn mọ̀, ìyẹn ti mọ̀, ìyẹn ti mọ̀, wọn náà wò wọ́n ràn ní. Mo tó máa sà bí yín ta, ẹ ṣe orí burúkú yín, kẹ ẹ ṣe bá máa bọ̀ lọ́dọ̀ wọn. Ìjọ tí yẹn máa sọ fún ọ nìyẹn, olórí Ṣẹ̀kí, ó máa sọ pé tó bá yà ti bí yín da, rédèrèdè tẹ́ ń ṣe yẹn, ẹ ṣàgbé kó mọ níta yẹn o, tó bá bí yín da, ẹ ṣe dé kásàkà ní o. Ó ní Wùmí ò wọ́n bí Wùmí da kó súnmọ́ ààfin, wọn bí ìyá láyà ẹ̀dá, wọn bí pẹ̀pẹ̀rẹ̀ bàbá lẹ̀ ẹ̀dá. Òun ni wọ́n ṣe ń jà fìtàfìtà pé kò tún gba ogun Mohbad, at least wọn á lè fi yẹn settle down. That is it now. Àwọn
Ó dẹ̀ máa pòfo ni. Kò lè rí náà dàgbà.
Àṣẹ. Àṣẹ.
Kò lè rí nǹkan kan gbà. Orí Mohbad ò ní jẹ́ orí nǹkan kan gbà.
Ó ṣe ọdún.
Torí ikú gbóná tó fi pọmọ yẹn, tó tún sin, ó tún sin Mohbad ní síkúnsí, wọ́n kán ẹsẹ̀, Wọ́n kán ọrùn ẹ̀.
Bí ẹran. Wọ́n sin bí ẹran, wọn èèyàn gan gbọ́dọ̀ fún ẹran bẹ́ẹ̀ yẹn gan sef.
Kí ló ṣẹlẹ̀? Ó wá mú gbogbo irọ́ yẹn, ìwọ àti family ẹ, ẹ wá ṣòṣù kẹ́ ẹ, ẹ wá fẹ́ gbélé bàbá Mohbad lórí. Kàrímọ́ àtọ̀lé burúkú yẹn, ó ń sọ pé á kí lè ṣe tí Mohbad ṣe daddy ẹ̀?
Ó ṣe wọ̀.
Mohbad ò dé ṣe Muslim. Òun bẹ bàbá ẹ̀ títí tí fún 8 hours tóun pè lórí fóònù pé kó má ì tí ì sìn Kàrímọ́. Ìwọ àti family yín, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè ara yín, ẹ̀ ní jèrè ọmọ, ìyá tí yín náà ní jèrè yín. Gbogbo yín, Kàrímọ́ ni, Súnkànmí ni, Wùnmí ni, Pápá Lolo ni, ọmọ tí Kàrímọ́ bí ni, ọkọ ẹ̀ ní, gbogbo yín àti ìyá yín àti ìyá Túndé, Ẹ ní jèrè. Ikú gbóná ló máa pa gbogbo yín. Ẹ ní nísinmi. Ikú gbóná tẹ́ fi pa Mohbad yẹn, tẹ́ tún fẹ́ jogún ẹ̀ yẹn pẹ̀lú ọmọ àlè tẹ́ gbé dání, ikú gbóná ló máa pa gbogbo yín. Ẹ̀yin ìrankíran yìí, ó yẹ kó lọ bẹ́ orí gbogbo wọn, kó lọ bẹ́ sókun ni. Àwọn ọ̀run òṣì, àwọn adójútì ni, àwọn ẹbí na family. Owó ọmọ ọlọ́mọ ẹ̀dẹ̀ fi ṣàárín dín. Owó Mohbad pẹ̀lú owó tí Wùnmí fi ń ja, tó fi ń di justice lọ́wọ́ o.
Of course now.
Owó Mohbad pẹ̀lú o.
Owó modernization ni. Owó modernization ni.
Ọmọ ọlọ́mọ ó ṣe wàhálà, kò sọ̀sọ́ kò sòru, ó ṣe wàhálà pé kóun náà lè dókè. Ọmọ yẹn wá ti ṣiṣẹ́ owó sílẹ̀, ẹ wá gbẹ̀mí ẹ̀. Ọlọ́run ò ní pínre fún yín. Jùmọ̀kẹ́, ibi tó rá sí yẹn, ibẹ̀ ló máa kú sí. Ibi tó rá sí yẹn láti 2 years tó sọ ọkọ yẹn, ibi tó máa kú sí nìyẹn. Ah, mi ìrírọ ẹbí bí àwọn kíní jàtìjàtì, mi ìrírí jọ mo ti rìn, mi ò rí rí. Ọ̀dájú burúkú ni wọ́n. Ṣe máa pé Mohbad máa pọ́n ti ń ṣe ọtí pààyàn tipẹ́. Àwọn family Wùmí á ti máa pààyàn tipẹ́ o. Wùmí ọgá á ti máa pààyàn tipẹ́, á ti máa pààyàn tipẹ́. Mohbad sọ ó lẹ́ẹ̀ tí ń ṣe tipẹ́. So kí ni Mohbad rí tó fi sọ pé wọ́n ti ń ṣe tipẹ́? Mohbad rí pé wọ́n ti ń pa èèyàn, àwọn family Wùmí ti ń pa èèyàn tipẹ́.
General trust no one. Do you know how many times?
Yes, sir.
Do you know how many times Wunmi must have threatened Mohbad nínú ilé wípé tó bá ṣe anything, pé wọ́n kàn máa yanjú ẹ̀ dànù ni, pé àwọn bàbá bàbá yín làwọn ń fẹ́ kìnìkan kìnìkan. You don't know how obìnrin react with ọkùnrin nínú ilé. When you see a woman tó bá ti ń date ẹni tó jẹ́ bí ẹni pé tó lágbára jọkàn lọ, tó bá ní power jọkàn lọ, ìwé ìbò yìí máa molest ẹnu ilé.
Tó ní power hand. Tó ní power hand jọkàn.
Ah, in fact, á fẹ́ lè dárúkọ ẹni yẹn gan fọ́kọ yẹn pé tó bá ṣe anything, màá fẹjọ́ sùn kìnìkan kìnìkan. Ah, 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 that is it now. Ó ti máa threaten ẹ̀gẹ́ pé wọ́n máa yanjú ẹ̀ ní kò dẹ̀ sígbà kan nígbà bẹ́ẹ̀ máa ṣe kìnìkan kìnìkan. Ẹ̀rí bóyá ń sọ̀rọ̀ ni. Ó ti máa dárúkọ bàbá, ó ti máa dárúkọ Saheed fún náà.
Bẹ́ẹ̀ ẹ ṣe rántí máa nǹkan onífá báyìí tó sọ pé òun ni babaláwo Mohbad, onífá Mohbad? Ṣe rántí máa yẹn?
Yes, mo rántí náà. Yes na.
Máa yẹn sọ pé ijó tí Wùnmí lọ ṣe ultrasound, ó ní máa yẹn ní Mohbad wà ní ọ̀dọ̀ òun jọ yẹn. Ó ní Mohbad wá sọ fóun pé à wípé nígbà tí wọ́n gbé envelope kíní ultrasound yẹn fún Wùnmí, wọ́n ní Wùnmí, ó dà pé Wùnmí pé ó wà lórí call pẹ̀lú Mohbad.
Wọ́n ló pe bàbá ọmọ náà, wọ́n ló pe Mr Saheed.
Yes, God bless you, sir. Ṣó ti yé yín? Wọ́n ní ìjọ yẹn gangan ni Wùnmí gbé kíní ultrasound yẹn ló gbé lọ sáàfin. Babaláwo yẹn sọ nígbà yẹn, máa yẹn ti sọ̀rọ̀, ó ti sọ many things.
Oní wọ́n fi mọ̀ pé ọmọkùnrin ló wà ń bẹ̀. Ìgbà yẹn ni game wa change.
God bless you, sir. Ẹ́ máa yẹn ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ dáadáa. Gbogbo ọ̀rọ̀ tí Mohbad ti sọ nípa Wùnmí, nípa ọmọ yẹn, Mr bàbá onífà yẹn sọ pé Wùnmí gangan mọ̀ pé Mohbad kan ló lọ́mọ, pé Elégùṣì ló lọ́mọ.
Ọmọ àìnà.
Máa yẹn sọ náà.
Ọmọ.
Ah, so kí la wá ń bò? Ṣe máa sọ pé àròwọ ẹ̀, ṣé àròwọ Elégùṣì nínú gbogbo nǹkan tó ń lọ yìí ni? Gbogbo nǹkan tó ń lọ lónìí, ibi tí J4M tó dé lónìí, ọwọ́ Elégùṣì ni, ọwọ́ Elégùṣì ni. Ó ṣàfẹ́ bò ó, ó fẹ́ bò ó. Ṣé ti rí nǹkan tí Ọlọ́run ò fẹ́? Ṣé ti rí ńgbà tẹ́ pa èèyàn kan nítorí èèyàn kan, ẹ wá rò pé Mohbad máa jẹ́ kẹ́ ẹ wo ọmọ yẹn, kẹ́yìn náà jèrè ẹ̀? Wàláì tàláì, kí sọ̀rọ̀ tẹnu bíbẹ̀ tí ẹ̀ pa Mohbad nítorí ọmọ yẹn, Mohbad spirit ẹ̀ lè má jẹ́ kẹ́ ẹ rọ́mọ yẹn kẹ́ ẹ rí wò. Ẹ mọ̀ pé yẹn kan tó le jù nìyẹn. Díẹ̀ nìkan táwa lè sọ, ṣùgbọ́n òkú ọ̀run gangan, Mohbad rí gbogbo ẹ̀ ju àwa tá à ń sọ̀rọ̀ lọ. Ó lè má gbà fún yín láti rí ọmọ yẹn, láti rí tọ́. Ẹ̀yin náà ò rí bọ́mọ ṣe rí ni. Tó bá rù lónìí, á gbẹ lọ́la. Tó bá gbẹ lọ́la, á rù lọ́tùnla. Tó bá gbẹ lọ́la.
Ọ̀rọ̀ sexy mi, sexy mi ní ọmọ tó ti pín. Mohbad tí ó ti Mohbad fúnra ẹ̀ ti mú nǹkan ẹ̀, ó ti wò ó pé ṣé torí eléyìí, torí nǹkan tẹ torí ẹgbẹ̀mí òun nìyẹn. Ẹ mọ̀ pé tó bá ti kú, ó máa rí òótọ́ ọ̀rọ̀, ó ti rí ìdí, reason tí wọ́n fi pa òun. Àbá wò pé ṣé torí nǹkan tẹ torí ẹgbẹ̀mí òun nìyẹn. Ó yá, ẹ wá jèrè ẹ̀ kóun wá máa wò. Kẹ even kẹ ná billions lé lórí. Tí Mohbad bá fẹ́ kẹ́ rí wò ni, tó bá fẹ́ kẹ́ rí wò, ẹ ti ṣe orí tí ò yẹ kẹ́ ṣe, ẹ ti ṣi èèyàn pa, ẹ ti ṣi èèyàn pa. Wùnmí, kò sí ọṣẹ tó lè fi wẹ̀ ikú Mohbad báyìí, ó ti hang sí ẹ lọ́rùn. Kò sí ọṣẹ tó lè fi wẹ̀ ẹ́, kò sí olóògùn tó lè bẹ̀ ṣe. The whole world ló mọ̀ pé ìwọ ló pa Mohbad. The whole world ló mọ̀ pé ìwọ ló pa. Ẹ jẹ́ mute jẹ́ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, general.
Yes, you have said it all. Thank you very much, General Trust No One. God bless you. The DNA has become World War III. It's so pathetic and so surprising. A DNA that is not more than 5 minutes, normally non-invasive. When it comes to Wunmi Cynthia Adebanjo's turn, it becomes World War III that they now have to go and fight. They now have to go and get legions. They now have to sell plot of land for 500 million naira to fight and protect the DNA of Liam, a boy you claim belonged to your late husband that died because of the boy. And you said you are still looking for justice somewhere. The justice is before you. It's only that people don't see it. They killed the boy because of Liam, and the DNA of Liam has become World War III. What can that tell you? It simply means those that are fighting to protect and manipulate the DNA of Liam, they are also the set of people that killed that boy. It is as simple as ABC. Yes. Simple as A, B, and C. There's no more, there's no less. And the reason why Justice for Mohbad has not made any headways now is because of this same boy. It is not that there is no evidence. It's not like the Mohbad lawyers are not really trying. I'm not referring to SAN Shittu. I'm even referring to those that have worked before SAN Shittu, not Odumosu. It is not that you and I that we are not trying. But the issue is that they are protecting this case because of Liam. So that is it. So I want to say thank you to everybody that has been part of the life. God bless you. All the likers, all the gifters, and all the generals and gladiators that have given voices to the life since we started a few hours ago. Thank you very much for standing strong. There are a lot I would have loved to say, but since I don't have the necessary facilities to facilitate it, I will have to postpone it to a later time. But there are a lot to talk about. That letter that the new lawyer in charge of DNA, they also make a communique. They did a press release. I would have also read it and also coupled with that of Wumi and some other audio and video evidences I want to actually play too. But I couldn't do that. But I'm going to resolve the whole issue and then I'm going to do a more elaborate show before the weeks runs out. And then we're going to speak so much. There's so many to talk about. Only that those things are better, they are better said when you have something to play alongside it so that that can keep you in check concerning everything you have to say. And they will not forget to mention any important thing. So that's it. So I want to say thank you to everybody. Thank you all for all you do for justice. Thank you for standing strong. God bless you. Justice for Mohbad is alive. Oh. He has not been defeated. As long as you and I are here, continue to say the truth.
And not collecting money from those that are distributing blood money, justice for Mohbad will never die. Anybody that has collected blood money in terms of game, in terms of gba ₦1 million yìí, and you know the source of that money, you know where it's coming from. It is part of the money o. It is blood money of Mohbad o. As long as we are not part of them, justice for Mohbad will not die. You can take it to the bank. Tinubu will use his tenure and leave, and justice will be given to Mohbad. Wunmi Cynthia Adebanjo shall go down. She will be held accountable for everything that happened to Mohbad. All this IGP, all these crops of police officers that are saying, "Baba, ẹ lọ sin ọmọ, ìjà ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀." All of them, they will leave the service. And the real ones that are ready to do the job, they will come there. They came with this government and they will live with this government when the time is over. And justice for Mohbad shall come. And that is it. So let us remain resolute. Yomi will not give any justice, so because Yomi is a servant of this government. Let everybody have that in mind. And I will keep saying it. Yomi is a servant of this government, and Yomi can never guarantee any justice for Mohbad because Sanwo-Olu and Tinubu, they are not looking for justice for Mohbad. So Yomi that is a servant, they are loyalist. How can he now be looking for justice for Mohbad? That's just a word for thought. Only a wise one we understand that statement. So thank you all once again. Like I said, God bless you all for standing strong. Bye.
Thank you, sir.
God bless you. Thank you, General.
Bye bye, sir. Yes, sir.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.